Babaláwo, ìdójútì máa ló já sí fún wọn. Àwọn tó gbẹ́kẹ̀lé ọ̀sán, àwọn àkòrí wọn mọ́. Àwọn tó gbẹ́kẹ̀lé babaláwo, ìdójútì máa ló já sí fún wọn. Akọni ẹlẹ́rù lọ́lọ́run mi ò tí mo gbójúlé. Kí ló wá dé tẹ̀mí àṣebẹ̀rù torí mo ń bẹnu Olúwa?
Ọkàn mi balẹ̀ o.
Ọkàn mi balẹ̀ o.
Ọkàn mi balẹ̀ o.
Èmi kò.
Èmi kò ní láti bẹ̀rù
torí mo ń bẹnu Olúwa. Ọkàn mi balẹ̀ o.
Ọkàn mi balẹ̀ o.
Ọkàn mi balẹ̀ o.
Èmi kò ní láti bẹ̀rù
Torí mo ń bẹnu Olúwa. Àwọn tó gbẹ́kẹ̀lé ọ̀sán.
Àwọn àkòrí wọn mọ́.
Àwọn tó gbẹ́kẹ̀lé babaláwo.
Ìdójútì máa lọ já sí fún wọn.
Àwọn tó gbẹ́kẹ̀lé ọ̀sán.
Àwọn àkòrí wọn mọ́.
Àwọn tó gbẹ́kẹ̀lé babaláwo.
Ìdójútì máa lọ já sí fún wọn.
Akọni ẹlẹ́rù lọ́lẹ́rù mi ò tí mo gbójúlé. Kí ló wá dé tèmi àṣebẹ̀rù torí mo ń bẹnu Olúwa? Ọkàn mi balẹ̀ o.
Ọkàn mi balẹ̀ o.
Ọkàn mi balẹ̀ o.
Èmi kò ní láti bẹ̀rù
Torí mo ń bẹnu Olúwa.
Ọkàn mi balẹ̀ o.
Ọkàn mi balẹ̀.
Ọkàn mi balẹ̀ o. Ní láti bẹ̀rù
Torí mo ń bẹnu Olúwa. Èmi kì yóò bẹ̀rù ìjì tó ń jà lórí àbáni ayé.
Èmi kì yóò bẹ̀rù ìjì tó ń jà lórí àgbáni ayé.
Nítorí pé bàbá mi ló tukọ̀, ó sì mọ̀ pé mo wà nínú ọkọ̀.
Torí pé bàbá mi ló tukọ̀,
Ó sì mọ̀ pé mo wà nínú ọkọ̀.
Àwa kì yóò bẹ̀rù ìjì tó ń jà
lórí àbáni ayé.
Àwa kì yóò bẹ̀rù ìjì tó ń jà
lórí àbáni ayé.
Nítorí pé bàbá wa ló lóko.
Ó sì mọ̀ pé mo wà nínú ọkọ̀.
Bàbá wa ló lóko.
Ó sì mọ̀ pé mo wà nínú ọkọ̀.
Bẹ̀rù ìjì tó ń jà. Àwa kì yóò bẹ̀rù ìjì tó ń jà.
Nítorí pé bàbá wa ló lọ́kọ̀, sí mọ̀ pé wà nínú ọkọ̀. Nítorí pé bàbá wa ló lọ́kọ̀, ó sì mọ̀ pé